Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni agbára ìjáfáfá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 4. Ọwọ́ tí ó lẹ máa ń sọ ènìyàn di tálákà, ṣùgbọ́n ọwọ́ tó múra síṣẹ́ a máa sọni di ọlọ́rọ̀. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mátíù orí 25. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 30. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó ń lọ sí àjò, ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. Ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan, ó sì fi méjì fún èkejì, àti ọ̀kan fún ẹnì kẹta. Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. Lẹ́sẹ̀ kan náà ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. Nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ, ó fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba méjì, òun pẹ̀lú fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè méjì mìíràn. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ, ó wa ilẹ̀, ó sì ri owó Olúwa rẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà tí ó pẹ́ títí, Olúwa àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀nyí dé, ó bá wọn ṣírò. Èyí tí ó gba tálẹ́ǹtì 5 sì wá, ó sì mú tálẹ́ǹtì 5 mìíràn wá pẹ̀lú. Ó wí pé, Olúwa, ìwọ fi tálẹ́ǹtì 5 fún mi, sì wò ó, mo jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún un pé, O ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́, ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì 2 pẹ̀lú sì wá, ó wí pé, Olúwa, ìwọ fi tálẹ́ǹtì 2 fún mi, wò ó, mo jèrè tálẹ́ǹtì 2 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún un pé, O ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́, ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì kan sì wá, ó ní, Olúwa, mo mọ̀ ọ́ pé olóǹrorò ènìyàn ni ọ́, ìwọ ń kórè níbi tí ìwọ kò gbé fúnrúgbìn sí, ìwọ sì ń ṣà níbi tí ìwọ kò fẹ́ka sí. Èmi sì bẹ̀rù, mo sì lọ, mo pa tálẹ́ǹtì rẹ mọ́ nínú ilẹ̀, wò ó, nǹkan rẹ nìyí. Olúwa rẹ̀ sì dáhùn, ó sì wí fún un, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú òun onílọ́ra, ìwọ mọ̀ pé èmi ń kórè níbi tí èmi kò fúnrúgbìn sí, èmi sì ń ṣà níbi tí èmi kò fẹ́ka sí. Nítorí náà ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń powó dà, nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi pẹ̀lú èlé. Ṣùgbọ́n ẹ gba tálẹ́ǹtì náà lé ọwọ́ rẹ̀, ẹ fi fún ẹni tí ó ní tálẹ́ǹtì 10. Nítorí ẹnikẹ́ni tí ó bá ní li a ó fi fún, yóò sì ní lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n lé ọwọ́ ẹni tí kò ní li a ó tilẹ̀ gba èyí tí ó ní. Ẹsẹ̀ 30, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ sì gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 29 wí pé, ìwọ ha rí ènìyàn tí ó ń fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀? Òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. Ìjáfáfá túmọ̀ sí ṣíṣe ohun tó tọ́ Láti mú kí ète rẹ wá sí ìmúṣẹ lọ́nà tí yóò tayọ, ní àkókò tó yẹ àti lọ́nà tó ṣe déédé. Nínú Máàkù orí 10 ẹsẹ̀ 46 títí dé ẹsẹ̀ 52, Bátíméù kò kàn kígbe lẹ́ẹ̀kan ṣoṣo, ó kígbe títí Jésù fi dá a lóhùn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni obìnrin onísun ẹ̀jẹ̀ tẹpẹlẹ mọ́ iwájú títí ó fi dé ọ̀dọ̀ Jésù, bí a ti rí nínú ìwé Lúùkù orí 8 ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 48. Bí o bá fẹ́ ṣàṣeyọrí nínú ohunkóhun láyé, o gbọ́dọ̀ jáfáfá kí o sì ní ìfaradà láì náání ìdojúkọ kankan. Mo ti fi ìgbà kan gbé iṣẹ́ kan fún ẹnìkan níbẹ̀rẹ̀ ọdún, mo sì lérò láti tún gbé òmíràn fún un ní kété tó bá parí iṣẹ́ náà. Ó yẹ kí ó parí iṣẹ́ àkọ́kọ́ náà láàárín oṣù 3, ṣùgbọ́n títí di oṣù kẹsàn-án ó sì ń tiraka láti parí rẹ̀. Kò sí ọ̀nà tí mo fi lè gbé iṣẹ́ mìíràn fún un. Ọlọ́run ti ṣílẹ̀kùn ìbùkún ìṣúná fún un, ṣùgbọ́n ó kọ̀ láti jáfáfá. Nínú Bíbélì wa tòní, Jésù sọ òwe nípa àwọn ọmọ ọ̀dọ̀ mẹ́ta tí wọ́n gba tálẹ́ǹtì lọ́wọ́ ọ̀gá wọn. Méjì nínú àwọn ọmọ ọ̀dọ̀ náà jáfáfá, wọ́n sì sọ ohun tí wọ́n gbà di ìlọ́po méjì. Nígbà tí ọ̀gá wọn dé padà, ó yin àwọn ọmọ ọ̀dọ̀ méjèèjì tí wọ́n jáfáfá, ó sì fún wọn ní ẹ̀bùn tó pọ̀. Ó sọ fún wọn pé, "Káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, ìwọ ṣe olóòótọ́ nínú ohun kékeré, n ó fi ọ́ ṣe alákòóso ohun púpọ̀, bọ́ sínú ayọ̀ olúwa rẹ." Nínú òwe yìí kan náà, ìwọ náà rí àtúbọ̀tán ìmẹ́lẹ́ ọmọ ọ̀dọ̀ tó gba tálẹ́ǹtì kan tó gbé e pamọ́. Ó kọ̀ láti ṣòwò pẹ̀lú rẹ̀. Àtúbọ̀tán àìjáfáfá kò mọ ní pípàdánù tálẹ́ǹtì nìkan, inú rẹ̀ bàjẹ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Nígbà tí ọmọ ọ̀dọ̀ tó jáfáfá bẹ̀rẹ̀ pẹ̀lú márùn-ún, ó parí pẹ̀lú 11. Ọmọ ọ̀dọ̀ tó ṣe ìmẹ́lẹ́ parí ayé rẹ̀ pẹ̀lú ìbànújẹ́. Jésù wí pé ẹnikẹ́ni tó ní, òun ni a ó fún sí i, yóò sì ní lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ ẹni tí kò ní ni a ó ti gba èyí kékeré tí ó ní náà. Bí a ti rí nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 12. Ẹnikẹ́ni tó bá ní ìwà ìjáfáfá yóò ní ọ̀pọ̀, ṣùgbọ́n àwọn tí kò ní ìwà yìí yóò padà pàdánù ohun tí wọ́n ní. Olùfẹ́, ìjáfáfá ní agbára. Ó lè mú ọ tayọ kí o sì ní lọ́pọ̀lọpọ̀. Ohunkóhun tí o bá ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, ṣe é pẹ̀lú ìwà ìjáfáfá àti gbogbo okun rẹ. Má ṣe ìjáfara, má sì dáwọ́ dúró nítorí gbèǹdéke tàbí ìdènà. Mo gbàdúrà pé Ọlọ́run yóò bùkún gbogbo ìjáfáfá rẹ pẹ̀lú ọ̀pọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: jáfáfá nínú ohun gbogbo tí o bá ń ṣe. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sítérì orí 6 sí orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ Ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún.